Gbogbo wa àbálẹ́gbẹ̀rún àwọn bí mo ṣe sọ.
We have 10,000 tongues.
Tó láti yìí.
Not enough to praise Him.
Ẹ mo fẹ́ kí gbogbo ẹ̀yin ẹgbẹ́ akọrin kẹ́ wá bá mi gbé, kẹ́ bá mi gbé orin yìí láti Ẹ arákùnrin yẹn dà tó
Kábíyèsí one of the choristers to chorus this song.
Ọmọ yẹn Bẹ́ẹ̀ni.
ó lóun ṣe àhà Tí bá ti bẹ̀rẹ̀, wàá bá mi gbé, àwa máa kọrin yẹn lọ, màá máa rìn káàkiri ìjọ. Èmi fúnra mi ni màá máa gbé gbà ọpẹ́, màá máa rìn káàkiri ìjọ. Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì gbogbo yín.
Amen.
Ẹni tí inú ẹ̀ bá dùn kó nawọ́ sókè.
You are happy, raise up your hands.
Ẹni tí inú ẹ̀ bá dùn kó nawọ́ sókè.
You are happy, raise up your hands.
Ní orúkọ Ọlọ́run Olódùmarè, èmi ní pé kí n fi nǹkan yìí ṣe ìdúpẹ́ fún Ọlọ́run.
In the name of God Almighty, That Kábíyèsí is using this one to give thanks.
Ọlọ́run Olódùmarè á túbọ̀ jẹ́ kó túbọ̀ máa pọ̀ sí.
Amen.
Ìjọ ẹ̀ á túbọ̀ máa pọ̀ sí.
Amen.
Á túbọ̀ máa pọ̀ sí o.
Amen.
Ìkan náà ní gbogbo wa lágbára Ọlọ́run Olódùmarè, gbogbo nǹkan rere báyìí la máa máa jọ bára wa ṣe.
Amen.
Mo ní kí ìyá àdúrà àti bàbá àdúrà Brahamu ìwá, mo ní kí ẹ ṣe ẹkú nǹkan rere tẹ́ fi lọ́lẹ̀. Orúkọ yìí ò ní parẹ́ títí láéláé. Ẹ ti fi nǹkan rere lọ́lẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè, torí wọ́n ní ìjọ mímọ́, wọ́n ní tó bá mèrè wòlíì á jèrè wòlíì. Ẹ ti fi ìjọ mímọ́ yìí lọ́lẹ̀ ní orúkọ yíkọ́, lórúkọ Kristi lẹ fi lọ́lẹ̀ títí láéláé ni gbogbo wa máa máa ṣèrántí yín. Ọlọ́run Olódùmarè á jẹ́ kí ẹ pẹ́ lórí ìpè yìí. Mo dúpẹ́ fún yín, mo dúpẹ́ fún ẹbí yín, mo dẹ̀ dúpẹ́ fún gbogbo nǹkan mèremère tẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ ṣe ń ṣe kẹ́ máa ṣe lọ. Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì yín. Ó yá, ẹ bá mi gbọ́ èmi balẹ̀ gbẹ̀rún wá.
Ọba ni yóò máa jẹ́. Ọba ni yóò máa jẹ́.
Ọba tí a pè tó fi ọ̀dà ọba yẹn ó máa jẹ́.
Torí náà mímọ́ lOlúwa. Áńgẹ́lì wọ́n
Kígbe mímọ́, wọ́n kígbe
ẹgbẹ́
jẹ́ ìgbà.
Ṣe wọ́n yín òkè lẹ́yìn onígbàgbọ́, wọ́n yín òkè lẹ́yìn àtòótọ́. Àfíjú ọba tó máa ń gbàdọ̀bálẹ̀ gbogbo àwọn ọba. Ológo ní dídán ẹlẹ́rù ni. Ọba tó pè mí tó rán mi níṣẹ́.
Kábíyèsí.
Òpèrè ní sọlá, ológo àrà, ológo ìyanu. Ọlọ́run tí gbogbo ayé farati tí ò farati kankan. Agbógun mi má gbin ajagun Má fi ti bọ́ sí. Orí ìdè yìí, ọba táwọn yẹn ẹlẹ́sẹ̀ kì í sú. Ọlọ́run gbàngbà bíbi ti fẹ́ gẹ́gẹ́ gbọ́ngànjà gbọ́ngànjà kọjá kọjá.
Kábíyèsí o.
Ipá ògo nínú ògo, ọgbọ́n nínú ọgbọ́n, ìmọ̀ nínú ìmọ̀. Ọlọ́run tó ju gbogbo ọba ayé lọ. Lórí bàbá Babátúndé ẹni ìtàn Ògúnwùsì, Ọ̀jájá the second, Ọọ̀ni of Ifẹ̀ Kingdom, àgbẹ̀yìnga, àṣeyìnlọ́ba, wọn náà wá dá gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ọlá, gbogbo ògo, wọn náà wá dá padà fún yín. Torí bẹ́ẹ̀ ilẹ̀ ń ti àwọn lẹ́yìn lórí ìtẹ́ yìí, bẹ́ẹ̀ jẹ́ kójú ó ti àwọn. Bàbá, Ọlọ́run kó tẹ́wọ́ gbọpẹ́ yín.
Àmín Jésù.
Mo pàṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè. Ìbọ̀rùn yín jẹ́.
Àmín.
Láti ìdí olóòótọ́ náà ó forí ọ̀fẹ́ gbà yín.
Àmín.
Ó ti wá ń da kò dá mọ́ kò ní jẹ́ ìpín.
Àmín.
Kábíyèsí, ìdí tó ti ń làrán ní ẹ̀ ní làkísà.
Àmín.
Ẹni kọ́ nìyẹn ẹ̀ ní padà tọrọ jẹ.
Àmín.
Gbogbo ẹ̀yin ọba tẹ́ wà ń bí, ilé á máa rójú fún yín.
Àmín.
Ọ̀dẹ̀dẹ̀ yóò sì máa gbà yìí.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí, kò dẹ̀ ní yẹ̀.
Àmín.
Ọpẹ́ ìyọ́ náà dà pọ̀ mọ́tà mímọ́.
Àmín.
Á lò ó fún ìgbélékè orúkọ Ọlọ́run.
Àmín.
Gbogbo àpò tó ti wá jáde lọ́nà ẹgbẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún láì níye kọ́lọ̀ fi rọ́pò.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fire confirm.
Hallelujah méje, òsánà méje, yè méje, ògo tó fẹ́ ké yìí.
The one you want to shout now.
Kábíyèsí Ọ̀ọ̀ni ló ń ṣọpẹ́.
Kábíyèsí is the one giving thanks.
Tó o bá fẹ́ jọba lórí gbogbo nǹkan rere ayé mo fẹ́ ká hallelujah.
If you want to have dominion over everything, You want to shout that hallelujah now.
Méje, òsánà méje, yè méje, ògo méje, let's go.
Happy Church. Happy Church. Happy Church. All the time.
LOC.
God bless you.
LOC. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí gbogbo ojú, ẹ jẹ́ kí gbogbo wa ṣe báyìí ká rọra.
We should move back a bit. Kábíyèsí want to see.
Àìkọ́ máa ń bẹ̀rẹ̀. Àìkọ́ máa ń bẹ̀rẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mommy is calling your attention.
Màmá yẹn bàbá yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba tó mọ́lẹ̀ ọjọ́ gbogbo, ọba tó ń ṣúlẹ̀ ọjọ́ gbogbo. Èmi ò bá ní ẹgbẹ̀rún ahọ́n kò tó láti yin Ọlọ́run olókè, ọba àwọn ọba, ọba tó gbàdọ̀bálẹ̀ àwọn ọba.
10,000 It's not enough to praise the Almighty God, the King of Kings. Accept other kings' frustration.
Èmi ò bá ní ₦500,000.
I would have said 500,000 naira,
Èmi ò bá ní ₦1 million.
1 million naira.
Èmi ò bá ní 10 million naira.
If our daddy has 10 million naira,
Èmi ò bá ní 100 million naira.
He has 100 million naira.
Mi ìbá tiẹ̀ ní 1 billion naira.
Or even at 1 billion naira, all is not enough to praise God Almighty.
Gbogbo ẹ̀ ò tó láti yin Ọlọ́run Ẹ ké hallelujah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ní ọjọ́ òní, pàápàá jùlọ lórí ìyá àdúrà àti gbogbo ẹbí wọn.
Our Royal Majesty, particularly on our mother and her family.
Mo dúpẹ́ púpọ̀ púpọ̀ torí pé Ọlọ́run ṣe ńlá ní ìgbésí ayé wọn.
Because God does wonders in their life.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè nítorí pé Ọlọ́run Olódùmarè tó bá wọn rìnrìn àjò Tí Ọlọ́run fi lò wọ́n láti gbé nǹkan ribiribi yìí ṣe.
I thank God Almighty that is helping out their journey. That God has used her to make this wonderful
Ẹ bá mi ké hallelujah lẹ́ẹ̀kan sí, ẹ bá mi ké. Ẹni àmì òróró Ọlọ́run Olódùmarè tó yàn ní ìyá àdúrà.
Our mother is chosen.
Ìyá àdúrà àgbáyé ni mo máa ń pè wọ́n.
Our daddy call her all nations.
Ẹ bá mi pàtẹ́wọ́. Orí mi máa ń wú púpọ̀ púpọ̀ tí wọ́n ṣe máa ń pọ́n adé orí wọn.
Daddy usually amazed as they usually honor their husband.
Prami mú ìwá, gbogbo ìgbà náà máa ń pọ́n wọn lé.
She usually honor daddy very well.
Wọ́n máa ń fi iyì àti ẹ̀yẹ, wọ́n máa fi kẹ́ wọn nítorí pé adé orí wọn ní.
Because he's
Mo kí yín púpọ̀ púpọ̀. Ọlọ́run Olódùmarè tó ń lò yín fún ìjọ yìí àti ìtẹ̀síwájú gbogbo ìpè Kérúbù àti Séráfù, Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa bá mi dúró tì yín.
Amen.
Gbogbo ìgbà ni ọkàn mi máa ń wà lọ́dọ̀ yín.
All time,
Gbogbo ìgbà ni ọkàn mi máa ń wà lọ́dọ̀ yín.
all time, Daddy minds You and your family.
Ẹ̀yin àti ẹbí yín. Mo kí yín, ẹ kú àdúró tì mí lórí ìtẹ́ yìí. Láti ìgbà tí Ọlọ́run ti gbé mi lórí ìtẹ́ yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè torí pé Ọlọ́run lo ẹbí yín púpọ̀ púpọ̀ fún nǹkan mèremère láàrin gbogbo àwa orí adé.
Using your family Lord.
Ẹ ti sọ̀kan bẹ́ẹ̀, mélòó la fẹ́ sọ nínú eyín tó dípèlé? Ṣùgbọ́n èmi náà ní pé kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore àti àánú tí Ọlọ́run gbé ilé ayé yín ṣe, tó ń gbélé ayé yín lò fún nǹkan rere.
And mercy God is doing in your life.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ní kẹ́ máa ṣe lọ. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí Ọlọ́run fi yọ̀ǹda fún yín gbogbo gbà, ẹ̀mí ìrẹ̀lẹ̀ yẹn òun ni kẹ́ máa lò lọ. Ilé ayé àfọwọ́bà fi sílẹ̀ ni.
This life is very short.
Ilé ayé yìí kò sí àwa máyé àwásáyé má lọ.
Nobody that will not go.
Tó bá dẹ̀ lọ báyìí, gbogbo nǹkan ló máa fi sílẹ̀. Ṣùgbọ́n kí ni wọ́n fẹ́ sọ pa gbogbo wa, gbogbo wa tá a wà ń bì?
For everyone that is here.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá ló wà ń bì.
A lot of dignitaries are here.
Ẹ wọ́n lè má fẹ́ fojú wọn hàn, ṣùgbọ́n màá fojú wọn hàn lénìí.
I don't want to showcase myself. Daddy will show them.
Mo wá ṣèdúpẹ́ ni.
Daddy has come to
Èmi náà máa gbégbá ọpẹ́ fúnra mi.
You want to carry the offering
Èmi ni máa gbégbá ọpẹ́. Gbogbo eléyìí tí mò ń wò ti tara wọn ni.
All this one is
Mo rí pé ìyá àdúrà náà mú dọ́là wọn fi sí i. Orí ìyá àdúrà kan máa ti bẹ̀rẹ̀. Tẹ́mi bá ti ṣe ní tèmi tán, màá wá bẹ̀rẹ̀ lórí ìyá àdúrà, màá bẹ̀rẹ̀ lórí Bùrámì mú ìwá, àwa máa lọ. Ẹ má jẹ́ mo mọ gbogbo yín tẹ wà ń bí o.
See everyone that is here.
Ìdúpẹ́ la wá ṣe. Ìyá wa náà wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ìyá wa, ìyá Ọbásanjọ́, ìyá wa, ìyàwó bàbá wa Ọbásanjọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Orí adé pọ̀ lọ. Nígbà tẹ pé báwọn olókọ́kọ́ wá sínú ìjọ lẹ́nu, ìdajì tẹ bá da sọ́nà mẹ́ta, ìdá mẹ́ta ẹ ló wá síwájú. Nígbà tí mo ní mò ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ní pé àwọn ń bọ̀ láti wá bá mi Ọlọ́run.
Coming to worship.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ní kẹ́ máa ṣe lọ́wọ́. Gbogbo ìgbà àwa wà pẹ̀lú yín nínú ìjọ yìí. Gbogbo ìgbà ní kẹ́ ẹ máa fi wá. Àwa náà àwa máa fi ẹ̀mí ìmoore hàn ní gbogbo ọ̀nà. Mo wá kí gbogbo ìjọ, gbogbo tẹ bá ń béèrè fún láyé, Ọlọ́run Olódùmarè, ọ̀run á ṣí sílẹ̀ fún yín. Gbogbo ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, Ọlọ́run Olódùmarè á bu òróró sí i. Kò sẹ́ni tí nǹkan rere ò wù. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ìjọ mímọ́ ti Ọlọ́run Olódùmarè ti Kristi tí Ọlọ́run gbé kalẹ̀ ní ibí, ẹ bá mi ṣe ní ọ̀ṣọ́, ẹ bá mi ṣe ní ọ̀ṣọ́, ẹ bá mi tún ṣe. Ojú kan báyìí àbójú méjì ló máa ń bí ọmọ, igba ojú ló máa ń wò ó. Nǹkan náà tó gbé sílẹ̀ yìí, ojú méjì, ojú mẹ́rin bẹ̀rẹ̀, igba ojú ló wá ń wà bẹ́ẹ̀ ní síta ìjọsìn. Ta ní nǹkan rere yóò wù kó náwó sókè mi? Ẹni tí nǹkan rere yóò wù, ta ló máa náwó? Ó yẹ mo fẹ́ rọwọ́ yín lókè. Ẹni tí nǹkan rere yóò wù kó náwó sókè. Ṣe rí pé gbogbo wa là náwó sókè? Nídìí èyí, ẹ jẹ́ ká yin Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó ṣe léyìí fún ẹbí Esther Ajayi, fún ìfilọ́lẹ̀ gbogbo ẹgbẹ́ Kérúbù and Seraphim, Love of Christ.
Tọ́lọ́run fi lọ́lẹ̀ ń bí, kí Ọlọ́run Olódùmarè kó túbọ̀ máa jẹ́wọ́ iṣẹ́ ọwọ́ ẹ̀ nínú ìjọ yìí.
Amen.
Ọlọ́run ìfẹ́ tó wà nínú ìjọ yìí, tẹ bá rí àdúrà, gbogbo ìgbà ni wọ́n máa ń rẹ́rìn-ín.
Every time she laughs,
Gbogbo ìgbà nínú wọn máa ń dùn.
she's always happy.
Ẹ̀ẹ́rí tó ṣe ń fẹsẹ̀ rájò gan.
See how she's dancing.
Ìfẹsẹ̀ rájò wọn gan, ó ti ẹ̀ kọjá bẹ́ẹ̀.
Is not second to none.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyá àdúrà lẹ́ẹ̀kan.
Please clap for our mother in the Lord.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.